Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ pay attention ńlá sí fídíò yìí, kẹ́ ẹ farabalẹ̀ wò ó dáadáa. Àṣírí ohun tó ń lọ nípínlẹ̀ Ọ̀ṣun. Hey! Ó lágbára o. Àṣírí ti padà tú pátápátá o. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń rí fídíò yìí, ẹ máa share ẹ̀. Bó jẹ́ Facebook lẹ lè share ẹ̀ sí, ẹ share ẹ̀ síbẹ̀. Kò bá jẹ́ contact àwọn èèyàn lórí WhatsApp ni, ẹ máa share ẹ̀ síbẹ̀. Ẹ wá wo àwọn nǹkan burúkú tó ń lọ nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ wá wo ìyà tí wọ́n fi ń jẹ àwọn èèyàn nípínlẹ̀ Ọ̀ṣun látàrí wípé kíni? A fẹ́ lọ́wọ́ agbára, a fẹ́ du interest tiwa, a dẹ̀ fi aráàlú lẹ̀, ìyà dẹ̀ ń jẹ wọ́n. Ah, irú ìlú wo la wà yìí ná? Alhaji Oríyọmí Hamzat pẹ̀lú àwọn crew wọn, wọ́n wa ọ̀rọ̀ ohun tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n wá jìn. Bó ṣe di pé agbára òkè wọ́n fi ń torment àwọn tí ń bẹ ńlẹ̀ńlẹ̀, gbogbo àwọn tó yẹ kó máa jẹ̀gbádùn, kí wọ́n ní àǹfààní sí ètò ìlera tó péye, wọ́n ní àǹfààní torí àwọn just few people kan, torí pé wọ́n fẹ́ du agbára. Aráàlú dẹ̀ ń jìyà, aráàlú dẹ̀ ń suffer, tó fi débi pé judiciary gan, gbogbo nǹkan ti dojúrú lọ́sùn. Ẹ̀yin èèyàn, súnmọ́ bí o. Àwọn wo ní lọ́wọ́ agbára? Àwọn wo ló ń fìyà jẹ èèyàn? Ipa wo làárẹ̀ kó? Chief Justice Supreme Court, ipa wo ni wọ́n kó? Gómìnà Adeleke náà, ipa wo ni wọ́n kó? Ẹ̀yin èèyàn, súnmọ́ bí. Mo gbóṣùbà káre fún Alhaji Oríyọmí Hamzat. Ẹ kú iṣẹ́ takuntakun. Ṣe rí eléyìí, ẹ rí i ṣe. Wọ́n wa ọ̀rọ̀ yìí jìn dáadáa, torí ẹ̀ ni mo ṣe mọ̀ọ́mọ̀ mú wa wípé no, irú nǹkan báyìí a gbọ́dọ̀ daṣọ bò ó, kí ayé má mọ àṣírí nǹkan tó ń ṣẹlẹ̀. Agbára, agbára, ẹni tó lágbára lónìí, bí ò fagbára lẹ̀, agbára ó padà fi lẹ̀. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń rojọ́ pọ̀, ẹ jẹ́ kí n ọ̀mú ìtú fọ́nrán yìí. Ẹ̀yin èèyàn, ẹ pín fọ́nrán yìí dáadáa, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé dáadáa, káwọn èèyàn lè mọ ohun tó ń ṣe, kíni tó ń ṣẹlẹ̀. Ó lágbára o.
Ṣẹ́rí legality in Ọ̀ṣun State, kálukú sì ń lọ́wọ́ agbára, especially APC ń lọ́wọ́ agbára this local government yìí.
Láti ọjọ́ tí ọjọ́ tó yẹ kán lò ń bẹ̀ yẹn ti pé, ó ní gbogbo ohun tán ṣe ń bẹ̀ yẹn ti di legal.
Ẹ lè pè ní legal torí kóòtù ti pè ní legal.
No, you don't get it.
Wọ́n ti gbẹ́jọ́ lọ sí court.
No. No.
Ẹ mọ̀ pé tí ká
Èyí tó legal ni pé a dìbò fún gómìnà kó lo ọdún 4. Nígbà tí ọdún 4 yẹn bá pé, láì tí ì sí another àṣẹ from any quarters, èyí tó bá ń ṣe ń bẹ̀ lẹ́yìn ọdún 4 yẹn is illegal.
Ẹ mọ́ gbàgbé pé ẹjọ́
Because mandate ta fún òun lọ́dún 4. Ẹ ní ká má gbàgbé pé ẹjọ́ ti wà ń kọ́.
Ẹ bá rí gómìnà.
Ṣé ilé ẹjọ́ ti dájọ́ ni?
A rí gómìnà tán, ẹ máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Bí ilé ẹjọ́ bá ti dájọ́, ìgbà tí ilé ẹjọ́ bá dájọ́, kódà kó jẹ́ pé wọ́n gba ex parte tí ó sọ pé kán sì wà ń bẹ̀ for now, kò sí nǹkan tó ní kán wà ń bẹ̀ tí ọjọ́ wọn bá ti pé, because we gave them 3 years mandate. That's what we are saying.
Nígbà tẹ mo fún mi ní 3 years mandate, tí mo dẹ̀ sọ pé nǹkan kan ti dàrú, tí mo wá gbẹ́jọ́ lọ court pé ẹ bá mi ṣe extension, èmi expect ẹ̀yin náà kẹ́ lọ sí court, kẹ́ lọ sọ otherwise.
It's not, kì í ṣe pé èèyàn àti èèyàn ń jà báyìí, kì í ṣe pé ẹnìkan àti ẹnìkan ń jà báyìí, kì í ṣe láàrin méjèèjì báyìí.
Extension kan ló wà in vogue o.
Ah.
Àwọn tó Ọ̀yọ́ State, wọ́n sanwó gbà tó yẹ kán lò fún wọn. Wọ́n dẹ̀ get out.
Àwọn sanwó ń bẹ̀.
Yes, now.
When a governor was impeached in Oyo State, are you listening to me now?
Yeah.
Tí 11 months yẹn, wọ́n béèrè extension another 11 months o.
Wọ́n béèrè, wọ́n fún wa lówó ni.
Wọ́n pé o.
Ẹ ọdún 4 wọn no.
Wọ́n sanwó wọn ni.
Kò sí executive.
Ah.
So, local government executive.
Ni kò sí.
It's local government, not executive.
Fún executive, kò sí fún legislators ni. Tí legislator kankan kó kú bí ọ̀tún la tẹ́yìn okùnrin tẹ́yìn bá gbàjọba ẹ̀ lónìí, jọ 2 yẹn náà ni ó kù.
Baba, His Excellency
Ṣùgbọ́n
Executive.
Kábíyèsí wa lónìí nìbàdàn, His Excellency Senator Rasheed Adéwọ̀lú Ládọjà, kábíyèsí o, nígbà wọ́n wà ń jọba, wọ́n obstruct the governance wọn for 11 months.
11 months.
Bẹ́ẹ̀ni.
Nígbà wọ́n dé, wọ́n lọ court, wọ́n béèrè fún 11 months yẹn.
Kóòtù rí plan wọn pé deputy ẹ̀ náà ló delay.
Wípé deputy wọn náà ló ń ṣe, pé àwọn náà náà ń ṣe yẹn.
Àwọn náà wọ́n ń ṣe yẹn.
So ṣé a ti rí i nínú ìdájọ́ òfin Nàìjíríà?
Precedent wà.
Yes, thank you. Tó ti jẹ́ pé Wọ́n grant wọn extension mandate tí aráàlú fún wọn.
Wọ́n grant ẹ̀ extension.
Ah, ah, ó wà.
Ẹ sọ fún wa.
Ok, ìgbà tí wọ́n gbẹ́jọ́ Alágúnsóyè Oyinlọ́lá àti Arẹ́gbẹ́ṣọlá lọ sí court, ṣé bẹ́ẹ̀ rí pé wọ́n sọ pé gbogbo period tí Oyinlọ́lá lò wípé wọn 4 years nìkan ni law recognize n ló jẹ́ kí Arẹ́gbẹ́ṣọlá.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì mọ́ wáyé lèèyàn fi mọ́ ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá, o fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ọládọ́dẹ̀ wa lo 4 years ẹ̀ padà.
You don't get it.
Mi get it.
It is not, ó yàtọ̀.
Okay.
Ìgbà tá Arẹ́gbẹ́ṣọlá, àdìbò fún Arẹ́gbẹ́ṣọlá pé kó lo 4 years, àbí?
Kò yẹ sí.
Kì í ṣe pé Arẹ́gbẹ́ṣọlá tí ì débẹ̀ tẹ́lẹ̀.
No, kò tí ì débẹ̀ tẹ́.
So kí ló wá, kí ló ṣe jọra wọn?
No, what I'm
Kì í ṣe pé ó ti ń ṣe lọ obstruct Àgbẹ̀ mandate ẹ̀ fún ni.
Kò lè bẹ̀rẹ̀ first extension.
Definitely yes.
Mandate ọdún 4 la dẹ̀ fún. Ìgbà tó dẹ̀ bẹ̀rẹ̀ náà ló lo ọdún 4 ẹ̀ pé.
Ẹ máa gbọ́.
So that's not an extension. This is executive rascality.
But kí ni ṣe pé kílálẹ̀ ló sọ̀rọ̀ yẹn nígbà yẹn, court, ẹ jẹ́ kí court ṣe pronouncement.
You don't get it, you don't get it, you still don't get it. Tí court fi máa ṣe pronouncement, they need to vacate that seat because Yes, now they need to vacate that seat because Gbogbo nǹkan sáyẹ̀nsì, that is illegality.
Ok, báwọn ti bí ṣe vacate. Báwọn ti bí náà vacate. No, I understand what you are saying. Okay, in terms science.
Ẹ má gbàgbé pé ẹ má gbàgbé pé governmental rascality and illegality, and that is where we are saying the other time that sometimes power sometimes is greater than legality.
Wow.
When you have power is greater than legality.
Legal,
So ibi tí power wà nísìnyí, ṣé ń gbọ́, ó ń twist, ó dẹ̀ play upon the intelligence of the people, ó dẹ̀ support illegality, because tí o bá support illegality, the court must have pronounced them expunged ni màá pè é.
Láti ẹjọ́ yìí.
Láti ẹjọ́ yìí. So illegality ni.
So pé Ìṣòro Nàìjíríà lónìí,
tàbá tó ń kó.
Ọwọ́ judiciary lọ.
So èyí tó wà lọ́wọ́ judiciary ló pọ̀ jù.
Of course, yes.
Because tí wàhálà bá ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, what will be the excuse?
Ó ṣẹlẹ̀.
Àwọn judiciary wa tó fi di pé ọlọ́pàá ló ń sọ local government. Ta lọ́lọ́pàá yẹn ń sọ? Ọlọ́pàá yẹn ń sọ ọlọ́pàá ń protect legality ni or what? Tọ́lọ́pàá fi sọ local government.
Àbí legality ni.
Àbọ̀lọ́pàá fẹ́ maintain peace and order.
Nígbà wọn
Ẹ̀yà kan ti kú lórí ọ̀rọ̀ yìí náà.
Ah, èèyàn kankan.
Ẹjọ́ òde àní local government chairman.
Ẹ náà ní kiri ń bí.
Ní Kìrẹ̀mbí, ó ti kú lórí ọ̀rọ̀ yìí náà. Why can't we just face the reality? Ọ̀rọ̀ tí ò lé adé complicated torí pa afẹ́ fi síbì kan.
Ẹ ṣe rí problem tá a ní Ṣe rí problem gbọ́, ṣe mọ̀ pé n tó ṣẹlẹ̀ yìí, àrírú ẹ̀ rí.
Very obvious.
Ṣe gẹ́tẹ̀ irú nǹkan tán béèrè fún lọ́sùn yìí pé extension, pé wọ́n disturb ti àwọn, àrírú ẹ̀ rí.
Àrírú ẹ̀rí.
No, tí mò ń sọ ni.
Àlà àrírú ẹ̀rí lọ́yọ̀ State.
Ẹ mo ti gbọ́ yẹn tí mo sọ pé within the local government cycle.
Local government cycle ní.
Ọ̀yọ́ State nǹkan.
Ọ̀yọ́ State is local government cycle.
No, mo rò bóyá ti governor lẹ́yìn sọ.
It is local government cycle. Àwọn alága tí Governor Ṣèyí Mákindé bá ń bẹ̀, the same thing happened. Kí ni kóòtù sọ?
Wọ́n bẹ̀rẹ̀.
Wọ́n bẹ̀rẹ̀ fún extension, kóòtù dẹ̀ nìkan lọ san wọn dá wọn padà. Owó táǹtù ẹ̀kọ́ lò yẹn náà nìkan lọ san fún wọn.
Ẹ bóyá nǹkan tó yẹ kọ́sùn gan ṣe nìyẹn, bọ́ kó fi ta ní Nàìjíríà lẹ́sọ̀ yẹn power ṣe pé lọ́yọ̀ State náà there was a riot ní 2019, 2020 náà ní local government tẹ́nìkan fi kú l'Ógbómọ̀ṣọ́, ṣe rántí?
Yes now.
So irú ẹ̀ ó ọ̀ǹtí tá a bá tó ready láti ṣe tó yẹ. Kàn jù mí lẹ́nu lọ ni láti sọ pé bóyá judiciary gan ló ń promote illegality, yóò jù mí lẹ́nu lọ ni.
Kò rí bẹ́ẹ̀.
Ó yẹ ká gbé fún Governor Adeleke gan.
For the peace, àbí?
Yeah.
Good.
Ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń advice wọn.
For the peace.
The known and unknown, the seen and unseen, wọ́n guide wọn well. Because I ó dàbí pé
Wọ́n ti sọ náà, wọ́n ní gbogbo tó ń ṣẹlẹ̀ yìí pé ẹ̀mí èèyàn ló matter sáwọn jù, gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, so wọ́n rí yẹn
Ìwọ wo tọ̀yọ́ State wọ́n yẹn bó ti wà so rascally, so muddy.
Àná pààyàn l'Ógbómọ̀ṣọ́, wọ́n pààyàn l'Ógbómọ̀ṣọ́.
Ó burú gan náà. At the end of the day, àwọn èèyàn sàṣàlà fẹ́mi wọn ni.
Ìrántí dáadáa náà. Ní Sùúrùlérè.
Torí àwọn tó wà ń jọba ló gba gbogbo agbára, ṣe understand nísìn, wọ́n sàṣàlà fẹ́mi wọn ni.
Wọ́n sàṣàlà fẹ́mi wọn ni.
Wọ́n lọ ń fight láti ta.
Ṣe you understand tí mo sọ?
Ṣé ní Ọ̀yọ́ àbí
Lọ́yọ̀ State.
Lọ́yọ̀ State.
Wọ́n sàṣàlá ni.
Àwọn lọ Yes.
Àwọn ọmọ bá ti ń já gbolẹ̀kùn tó ń ṣe gbogbo ẹ̀.
Àwọn ẹni náà ti lọ kóòtù.
So we we see a high level of
Wọ́n ti lọ kóòtù.
Àwọn wo?
rascality.
Àwọn PDP kìíní náà ti lọ
Máa gbọ́, a rí high level of rascality and impunity displayed openly. You understand? Without any check, nothing, kò sí check, checkmate. It's free for all ni. You understand?
Sọ́díjà.
But people now took to their heels and start fighting from outside. At the end of the day, the dividends of democracy, good governance was not achieved, but those people get paid for their services to the detriment of the services to a country.
Ṣẹ́rí tí wọ́n bá
It's power. Power corrupts power. Absolute power corrupts.
Absolutely.
Ní tí wọ́n bá ti ṣe lọ́sùn ni pé wọ́n bá ti fi wọ́n sílẹ̀, wọ́n bá ti parí term wọn.
Àmọ́ parí time they could have gone.
Tó bá wọn bá ti kúrò, wọ́n bá selection míì sí.
Síbẹ̀
Wọ́n fi wọ́n lẹ̀ o, wọ́n fi wọ́n lẹ̀ o. Ìbò tá a dì fún wọn, tọ́ba la àdìbò náà ni, àti yes or no àti gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àti yes or no àti gbogbo ẹ̀, ìbò tá a dì fún wọn, 3 years mandate náà ní.
Ó ti tán ní October.
Ó ní.
Ó ti tán lọ.
Wọ́n ní àṣẹ láti padà bẹ̀ outside that 3 years.
Outside the 3 months.
So tí wọ́n bá fẹ́ gba nǹkan míì, they should go to court and claim it.
Ẹ̀bọ̀ wọn wá ní sí lórí seat yẹn mọ́.
They shouldn't be on that seat again once your terms have lapsed.
Ṣe tí mo rí rè tí
Ọmọ tó burú bẹ́ẹ̀, àpò àsùnwọ̀n wọn ló dà nípa ń sanwó Ọ̀ṣun gan sí.
Àkọ́kọ́.
Tí wọ́n bá sanwó síbẹ̀, bóò ni wọ́n ti mọ̀ wà ń bẹ́ẹ̀?
Ẹ̀ tí ń get
Ẹja òwe ṣe àkọ́kọ́.
Eh?
Wọ́n rówó lò.
Agbára wà gan o.
Ibi tí mò ń lọ gan ni pásítọ̀ sọ yẹn.
Agbára wà.
Ajá wọn lẹ́ni lẹ́yìn o.
Ẹ àwọn náà anyway.
Wọ́n lẹ́ni lẹ́yìn náà.
Ẹ̀rí náà ní ẹ máa gbọ́, every politics is local.
Ó ní wọ́n ní
Àwọn náà ní ẹni lẹ́yìn lọ, ṣùgbọ́n gómìnà kan believe peace, gómìnà believe in peace ni o.
Ta ló lẹ́ni lẹ́yìn lọ́sùn?
Wọn lẹ́ni lẹ́yìn.
Bàbá tó pé ní Wike ni.
Gómìnà lẹ́ni lẹ́yìn.
Ṣé wọ́n bá Wike ṣe rú ẹ ni?
Náà ìwé kò sí tí Wike ó ṣe tí ó bá ti lágbára lòkè.
Bàbá àwọn ń lo kinní lọ́dọ̀ wọn, ọ̀dọ̀ wa peace.
Kò sí tẹ́nìkan kan ó ṣe tí ó bá lágbára òkè.
Ságbára òkè náà fi ń yàn wá.
Ságbára àṣàlẹ̀ ni.
Wọ́n fi ń yan Ọ̀ṣun jẹ.
Ságbára àṣàlẹ̀ ni. Yes na, kò ságbára.
Agbára òkè ni náà.
Agbára òkè ni náà.
Kò ságbára òkè ní Ọ̀yọ́ State nígbà tí wọ́n lé wọn dànù o.
Agbára òkè wà.
Kò sí nígbà
Agbára àṣírí agbára òkè kọ́ lọ́sẹ̀sẹ̀ tún.
Ní first term.
Sáàṣírí agbára òkè kọ́ lọ́sẹ̀sẹ̀ tún.
First term mọ̀ mò ń sọ. Second term agbára òkè wà ńbẹ̀.
No, Buhari ló wà Irọ́, Buhari ló wà mẹ́ngbà tẹ̀ ń sọ.
Ẹ agbára òkè PDP ló wà lọ́yọ̀ State nígbà yìí náà.
Àní Buhari ló ẹ bọ̀, Buhari ló wà mẹ́ngbà.
Kí ni ìtumọ̀ yẹn?
Buhari ẹ ó yẹ kó ti yé Buhari tó wà mí gbà.
Buhari ló wà mẹ́ngbà.
Kò yé mi o.
Buhari ò lágbára.
Kò ní kíni.
Kò ló.
Ẹni tó jẹ́ pé military, he was once a military administrator, disciplined.
Ó gán sọ fúnra rẹ̀, ó ní ó lóun wish kó n sì young nígbà tó ń dà rẹ̀.
Nǹkan ti dàrú.
Wọ́n nígbà tó young náà, ẹnìkan ló ń gbaṣẹ́ wọn ṣe náà.
Wọ́n ti ń yọ̀rọ̀ ńgbà yẹn náà.
Ẹ má jẹ́ ká sọ kínní o, nígbà tó young ẹnìkan ló ń gbaṣẹ́ wọn ṣe náà, ìdí àgbọn ló ń gbaṣẹ́ wọn ṣe gbà yẹn náà.
Ẹ wá tiẹ̀ rí gbà ẹ tó wá dà ṣe rí nìsín, kò tiẹ̀ bàbá gan ò mọ nǹkan mọ́ gbogbo iṣẹ́ gẹ̀tẹ̀.
Kí ni?
Ẹ wo nǹkan tí.
Wọ́n mọ̀ ẹni tó wà ní Ọ̀yọ́ State ó ní will power ni.
Bàbá tí ì sọ. Ó ní which president?
Ó dẹ̀ láwọn tó Tó ṣe ìgbà tán fọ́ mọ́tò mi tán kàdá àbò tán ṣe gbogbo ẹ̀ tán ló ṣe nǹkan kan, agbára níjọ.
Ẹ ti gbàgbé ni.
Ẹ, agbára nìyẹn.
Wọ́n fẹ́ sàmì ládàmọ́ kìnìún bẹ́ẹ̀ wọ́n jọ bọ̀ ṣé bẹ́ẹ̀ nìkan ló lò wọ́n tó bá kan up.
Power ni.
What are you talking?
Agbára ni o.
Power.
Let's forget about this nonsense tá a kàn ń sọ. Call a spade a spade.
Ẹ bọ̀, power lẹ sọ.
How can you use power so arrogantly, so wickedly? So power corrupts power, absolute power. Power o override the gbogbo legality in Nigeria.
Bàbá- Ibi tágbára bá wà, ẹ lọ fi constitution pamọ́.
That's what happens. Ẹ tó wọ́n mi pé barbarism nìyẹn.
No, àwa ti sọ fún Àwa ṣàlàyé nǹkan kan fún mi pé n tí ní ṣe pẹ̀lú ọ̀rọ̀
That's barbarism. Ẹ máa lè máa lágbára láti máa suppress èèyàn, láti suppress legality, láti suppress a rule of law, láti suppress constitution, láti suppress ability to protect lives and properties.
Àwa sọ fún pé nǹkan tó ní ṣe
What are you talking about?
Ideal society ní gbogbo ìbò tẹ́ fún.
Agbára tí ọ̀jà mọ tí kóòtù ń sọ gan.
Tí ọjà mọ tí
Wọ́n dájọ́ àmẹ́jọ́ èèyàn méjì kẹjọ lọ kóòtù.
Because executive control the court.
Àwọn méjèèjì náà jàre.
Executive control court.
No, normally èèyàn ò lè
Àmì èjì wọ́n jàre nígbà wọn lẹ́yìn wọ́n lẹ́yìn lẹ́ni ìwé ilẹ̀ ẹlẹ́ tàtú wọ́n lẹ́mi mọ́ta lẹ̀ èmi náà ẹ̀ tàtú ẹjọ́ táà ní nara wa kú.
Ah, wọ́n sá ti dájọ́, but ẹjọ́ yẹn ó ti wọ́n sá ṣèjọba lọ lọ́sùn sí ṣá anyhow, but pẹ̀lú nǹkan tẹ́ sọ, mo agree.
When you abrogate power, when you abrogate power unnecessary to yourself, ṣe and you know the right thing to do and you cover it up, you are not just. Ọmọ tó tọ́ tó ṣe, but torí agbára, and you feel you can use that power arbitrarily, ẹnìkan wà tó yóò jẹjọ́ fúnjọ́ kan.
I love that.
Ẹnìkan wà tó yóò jẹjọ́ fúnjọ́ kan, posterity will judge.
I love that.
Ẹnìkan
How can you use power to torment people?
Ẹ dúró, ẹnìkan àbí posterity?
Ẹnìkan náà wà tí ó jẹjọ́ ńjọ́ kan.
Àwọn méjì ni, ọ̀tọ̀ ní posterity, ọ̀tọ̀ lẹ́nìkan tá àjẹ́ jẹ́bọ́ fún jẹ́jọ́ fún Méjèèjì ni.
Gbogbo èèyàn ló sì gbà.
Ẹ jẹjọ́ ńjọ́ kan o.
Ok, wọ́n ti gbọ́.
Ah, ẹ wá dabarú ẹ dabarú Ọ̀ṣun, ẹ dabarú kíní, ẹ dabarú gbogbo ẹ̀.
Èmi ti gbọ́, mo gbọ́ tí. Wọ́n ìdábàrú Ọ̀ṣun o, Ọ̀ṣun sì ń lọ o.
Ẹ ṣe nǹkan ṣe tó wù.
Àwọn èèyàn dẹ̀ ń gbádùn local government ń bẹ̀. Ẹ kí ló ṣẹlẹ̀ ní local government, ọ̀rọ̀ local government Ọ̀ṣun State? Oríyọmí Hamzat lórúkọ mi. Mo rò pé wọ́n ní wọ́n ti resume iṣẹ́ àwọn òṣìṣẹ́ local government. Kí ló tún wá ń ṣẹlẹ̀ lọ́sùn? Wọ́n ní àwọn APC wọ́n nàka àlébù sí gómìnà Adeleke pé ó ń lọ́bì lọ́kòkó, ó ń fa ojú àwọn òṣìṣẹ́ ìjọba àbílẹ̀ mọ́ra, bóyá láti lò wọ́n tako ẹgbẹ́ APC, kò yé wa. Wọ́n wá ní kí NJC kí wọ́n kàn dá sí, torí wàhálà yẹn sì wà nílẹ̀. Tó ti parí ni? Kí ló ṣẹlẹ̀? Ṣé bí ẹjọ́ ti sọ̀rọ̀ ń jò ní àti mọ̀ àwọn tó wà ń bẹ̀ síbẹ̀ tí ni wọ́n release owó yín, ṣé wọ́n release ẹ̀ ni?
Good. Now, gẹ́gẹ́ bí ìròyìn tá a gbọ́ kí n gbé láti àná, arákùnrin tó jẹ́ NLC chairman yà, onírùngbọ̀n báyìí, mi rántí orúkọ ẹ̀, Dr. something lórúkọ ẹ̀, ó sọ yìí pé ní next election we are voting Adeleke. Àwọn APC dẹ̀ rí in another tune ọ̀rọ̀ tó sọ jáde ní Ẹgbẹ́dọ̀rẹ́ local government. Wọ́n arrest arákùnrin kan, ara àwọn staff local government. Wọ́n ní wọ́n bá fáìlì local government lọ́wọ́ ẹ̀. Àwọn ọlọ́pàá arrest ẹ̀. Mi mọ tí wọ́n ló ṣe, bóyá wọ́n ló ń gbé fáìlì yẹn lọ bìkan ni. Mo ṣáà rí i pé Bámidélé Salam tó ń represent ibẹ̀ ní House of Rep, ó react pé wọ́n ṣe arrest máa yẹn tó dẹ̀ fi sínú gbàgà ìpè kò yẹ kó rí pé kí làwọn ọlọ́pàá ń wá ní local government. Èmi dẹ̀ rí lẹ́tà kan níjọ́ Sunday táwọn ọlọ́pàá sọ wípé resumption yìí o, ẹni tó bá mọ̀ pé kò ní nǹkan ṣe local government shouldn't bother to come, àwọn tó bá jẹ́ staff, pé because àwọn fẹ́ make sure pé peace ó reign lọ́sùn. Ìwà mọ wọ́n ṣàbá fáìlì lọ́wọ́. I still have the video. Wọ́n bá fáìlì lọ́wọ́ arákùnrin yẹn. Mi mọ nǹkan tí wọ́n ló ṣe tí wọ́n ṣàṣe arrest ẹ̀, but mo rí i pé PDP react. Meanwhile, ṣé mọ̀ pé àwọn tó wà ń bẹ̀ lọ́wọ́ ń sìn, àwọn APC ni. Alága APC.
NSC chairman Tẹ fẹ́ rántí lẹ́ẹ̀kan, Dr. Christopher Bímbọ́lá Arapasọ̀kọ.
Alápẹ̀ṣẹ̀ Arápàṣọwọ́, ó sọ, I read it categorically nǹkan tó sọ. Then mo dẹ̀ mọ̀ pé àwọn APC chairman ló wà ní gọ́ọ̀mẹ̀ntì báyìí lọ́sùn, àwọn náà wà ń bẹ̀, kì í ṣe tàwọn PDP. So nǹkan tó wá tó lè wá, àwọn náà wà ń bẹ̀.
Àwọn tí APC nílé ẹjọ́ nìkan padà sí.
Mọ iṣẹ́ pé àjọrí kìíní lẹ́tà ẹjọ́ yẹn tún bí ìjọ yẹn àjọrí tún ni, ṣùgbọ́n àwọn náà wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn náà gbé bọ́jẹ́tì wọ́n ṣe every other thing lọ. Then number two ni pé tá a bá gbàgbé, a rí i pé ọ̀rọ̀ ó ṣe PDP, kò ṣe PDP, ibo ni wọ́n sanwó sí, ibo ni wọ́n san sí. Nǹkan kan tó ṣẹlẹ̀ tó ṣe pé gẹ́gẹ́ bí nǹkan tá a yọ gbọ́, a gbọ́ pé ecological fund tó mọ̀ lọ local government, wọ́n ní àwọn alága APC ni wọ́n ná bówó yẹn ṣe wọ́n wọlé sínú àpò àsùnwọ̀n. That I don't know, ṣùgbọ́n mo gbọ́ pé wọ́n ní owó ecology ni wọ́n ná báyìí. So by and large, ó dàbí ẹni pé ọ̀rọ̀ yẹn sì nídìí kan sì padà sí kóòtù láti lọ wò pé ta ni authentic person tó yẹ kó wà ní local government. But as it is today, APC ló resume síbẹ̀. Wọ́n dẹ̀ fúnra àwọn méjèèjì lórúkọ. Wọ́n ń pe àwọn tí bí APC ní yes and no, àwọn ló wà ń bẹ́ẹ̀ sìn. Àwọn tí Démọ́lá ó lórúkọ tí wọ́n tún pe tàwọn tí governor náà. So I don't know bóyá síta tó wọ́n ń pè wọ́n ní síta tó àwọn kan yes and no. So àwọn yes and no ló wà ń bẹ́ẹ̀ sìn. Bóyá wọ́n wá jẹ́ rightful owner láti wà bẹ́ẹ̀ ta, it depends on tí wọ́n sọ pé kóòtù sọ, which I think nobody could interpret it because it's so political.
So kò ń ṣe pé kóòtù fún wọn ní free directives láti resume.
Èmi ò rí inú judgement tí wọ́n sọ pé therefore o, ẹ̀yin tẹ́ wà ń bì báyìí APC ẹ lọ resume. Mi ò wọn kò sínú judgement. Àjọ kan bí ìjọ yẹn náà ní tàbí sọ pé wọn adájọ́ yẹn kò sọ nǹkan kan pa resumption ọ̀rọ̀ owó.
Ṣé normal resumption ni àbí àwọn political?
It's not skeletal. Wọ́n ń ṣiṣẹ́ lọ bàbá, wọ́n ń gbé file tán address. For example, nínú report mo rí lánàá, ó sì wà lórí fóònù mi, àwọn pensioners tí wọ́n sọ pé ẹ̀kan ti due ìfowó kan láti san, alága bóyá Ifẹ̀ South ọ̀nà ó ti buwọ́lù pé kán lọ sanwó wọn lánàá. So iṣẹ́ ti ń lọ, iṣẹ́ ti ń lọ. Mo dẹ̀ tún gbọ́ lábẹ́nú gan yìí pé àwọn yes and no, that is APC alága, wọ́n ń sọ̀rọ̀ fún nípa extension. Ṣẹ̀pọ̀ October ló yẹ kán ti kúrò last year? Wọ́n wá sọ pé wọ́n ti waste time àwọn láti ẹjọ́ ẹ̀, so they are calling for extension. Mi ẹgẹ́ jẹ́ nsìn àárín yẹn ó yé.
Àtọ́ October last year lẹ́ẹ̀kan parí regime wọn.
Wọ́n parí kíní wọn.
So what are they doing there now?
No, náà wọ́n ní pé gbà tí àwọn wà nílé wọn ráyè wá Pé gbogbo period tí wọ́n fi ráyè wá táwọn sit at home alága yẹn ti PDP tí wọ́n wà ń bẹ̀, à ń fẹ́ lo gbogbo ẹ̀ pọ̀ báyìí.
Ẹ̀bọ̀n láì jẹ́ pé kóòtù àbí kóòtù No, láì jẹ́ pé kóòtù grant extension yẹn tó bá gbéra wọn lọ, ní tó bá ṣe nígbà tọ́jọ́ tá a yàn wọ́n bẹ̀ bá ti pé legal ni.
Ta ló gbé lọ kóòtù? Wọ́n ti gbẹ́jọ́ lọ kóòtù wọn, kóòtù ìdájọ́ ṣe ń pé ó dìgbà tí kóòtù bá tó dájọ́ kan náà tó vacate wọ́n ìdá ìdájọ́. Ó dàrú mi.
Ó dàrú gan.
Ah, ó dàrú, èmi gan mọ̀.
Sẹ́rí legality in Ọ̀ṣun State, kálukú sì ń lọ́wọ́ agbára, especially APC ń lọ́wọ́ agbára this local government yìí, and Governor Demola Adeleke ó instruct àwọn ti PDP. Ó dà pé gbà kan wọ́n ṣe local government election nígbà náà lọ. At the time, ó ní kí wọ́n resume sí office.
Iná fi ń pè wọ́n ní sit at home.
Sit at home.
The sin náà ni.
Wọ́n resume náà.
Wọn ò resume the scene now because àwọn APC lọ́sùn State, àwọn ní bàbá ogun tí wọ́n bí dípò àwọn fẹ̀yìntì federal power, àwọn sì ń wúwa pípé tiwọn ni tiwọn ní òkè ó ṣe. Now ó ti di wípé gómìnà wa ń tẹ̀ jẹ́jẹ́ kí state yẹn bá gbóná. Recently mo rí pé wọ́n gómìnà lọ sí Supreme Court, bí mọ̀nkán Supreme Court dàbí yá wọn ò tí ì dájọ́ dì sí lórí matter yẹn now. But primarily right now, APC lọ́sùn, àwọn ló sì ń claim pé àwọn làwọn ní stake ní local government.
Wọ́n dẹ̀ resume.
Wọ́n sì ń resume office. Àwọn tí ìlú tí wọ́n nílùú dìbò yàn according to election tí governor conduct recently, àwọn ò resume office. Ó túmọ̀ sí wípé wọ́n ń fàjùlọ hanra wọn.
Kí ló dé tó yẹ pé ẹn tí time ẹ̀ ti lapse ló tún wá ń sáàyè?
Jókòó sọ.
Ok, ẹ jẹ́ kí n kan tó wà níbí.
Illegality ní lọ́sùn State.
Honourable Speaker.
Ṣe rí, àwa méjì ń jà fún ilẹ̀, afẹ́wẹ́ ń tó ní ilẹ̀ láàrin àwa méjèèjì. Àwa lọ ilé ẹjọ́, èmi àti Oríyọmí ń jà fúnlẹ̀. Ìgbà tí a wá délé ẹjọ́, ilé ẹjọ́ wa sọ fún Oríyọmí pé igbó ìwé ilẹ̀ tó kó wáyé, ó fẹ́ pé wọ́n ló nílẹ̀, bàbá rẹ àwọn ló nílẹ̀, gbogbo ètò kó wáyé, ó ti jámọ̀ ẹ̀ pé ìwọ ló nílẹ̀.
Pẹ̀lú ẹ̀rí yìí.
Pẹ̀lẹ́ rí i, ilé ẹjọ́ wa sọ fẹ́mi pé ìwọ ló mọ̀ tán lẹ̀ yìí, bó ti mọ̀ tán lẹ̀ yìí, ó ti fi dá wa lójú pé gbogbo nǹkan nípa lẹ̀ yìí, ìwọ ló yẹ kó o nílẹ̀ yìí. Wọ́n lè sọ fẹ́nìkan náà pé ìwọ ló yẹ kó o wà bẹ́ẹ̀, ẹ máa lọ. Wọ́n ti fàyè lẹ̀ fún akánara wa pa because ilé ẹjọ́ yẹn wà specific lórí ẹni tó yẹ kó akọ́lùkù wa ń túmọ̀ ẹ̀ pé ṣe bẹ́ẹ̀ mi mo nìwé.
Tó ṣẹlẹ̀ gan-an.
Èyí sọ pé àwa la kọ́ wà ń bẹ̀, bàbá tí àwa ló kọ́ débẹ̀, àwa la ní ìtàn ẹni wọ́n ní olú ilẹ̀ àtàwọn tó mọ ìtàn ilẹ̀ náà.
Rúdurùdu nù.
So you are now seeing confusion.
Rúdurùdu.
Ìdájọ́ yẹn, ó dẹ̀ pa àwọn confusionist ló wà nídìí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. And kí náà ní end game wọn? End game náà ní ká fi dá confusion lẹ̀ in order to take power and abrogate power fúnra wọn. That's one. Number two, ẹ rí i pé gbà kan ní state, for example, let me use Oyo State for example, nígbà tí ọ̀rọ̀ àwọn tó dìbò, wọn ò dìbò APC kankan, ẹ rí i pé gbà kan di wàhálà.
Bẹ́ẹ̀ni, ní 2019, 2020.
And all the rest like that. At the end of the time, ráyè wà wọ́n lọ court. Ọ̀yọ́ State government dẹ̀ san gbogbo owó tó yẹ kán san, gbogbo sitting tó yẹ ká ẹ ní wọ́n san fún wọn. Ṣé ẹ gẹ́gẹ́ tí mo sọ nísìn, àwọn yẹn náà dẹ̀ gbà.
Wọ́n pè wọ́n.
Ariwo dẹ̀ tán. Ó ṣòro pé most of people tó wà ní local government gangan fúnra wọn náà tán jẹ́ chairman tán ìjẹ́kan ṣiṣẹ́ yìí, àpò tara nìkan náà mọ̀. Ṣé ń gbọ́ wọn sanwó fún wọn yẹn, wọn à fight pé dividends of good governance tó yẹ káwọn fáwọn èèyàn wọn, àwọn èèyàn fún wọn. But that one is now story now, history yẹn sìn. But with what is happening now, I think the PDP government wà ń ta, ṣé ń gbọ́ mi, nípa téèyàn bá fẹ́ gbé kòtò fọ́tà, Gbẹ̀jìn.
kó má gbẹ̀jìn.
You see, ìgbà táwọn ti dìbò tán, ìpọ́n de páńpẹ́ náà pé 3 years wọ́n á lò, they will soon go. Ìwọ ló sì máa wà ń bẹ̀ after that. Why not allow them to To complete their kí whether arukusanka or not arukusanka, going to court, ẹ̀dẹ̀ ti deny àwọn èèyàn ní dividends of good governance and democracy.
Complete.
Àwọn grassroots ti jìyà gan lọ́sùn. You are denying them what they are supposed to get. Why not allow them? Tẹ́ bá believe in the democracy, Wọ́n ti ọ̀rá, wọ́n ti sue àwọn yìí, whether kangaroo or no kangaroo, allow them to spend.
Torí nǹkan tí mo fẹ́ sọ, torí pé gómìnà gọ síbì kan láti selection.
whether Whether kangaroo or no kangaroo, wọn bá ti kúrò bẹ́ẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni.
By last last year náà bá ti kúrò bẹ́ẹ̀. You could have had the point opportunity kó má ṣèjọba lọ and conduct an election, kò ní sí gbogbo wàhálà yẹn bẹ́ẹ̀, but you know.
But wọ́n ní wọn tó dáadáa ń gbà yẹn, wọ́n ní ṣe pé àwọn ara wọn gan gbẹ́jọ́ lọ court, àwọn IPAC náà tó gbẹ́jọ́ lọ court pé.
Reason ni pé everybody interest ló ń kálukú protect. It is not because of the people, kò ṣe torí àwọn èèyàn, it's because of personal interest, it's because of kí mo fẹ́ jẹ àti ní mo fẹ́ jẹ. And that is why we need to be careful lórí ọ̀rọ̀ local government elections and how these things were done in various states. Ẹlòmíì ò fẹ́ kó bẹ́ẹ̀ nísìnyí, yóò ṣe election láti dẹ́ páńpẹ́ fẹ́ tó ń bọ̀ ní Lẹ́yìn ẹ̀, next one.
Lẹ́yìn ẹ̀.
So when you look at these things, are you doing it to justify yourself or to justify the constitution that empowers you? But gbogbo wọn, that's the way they do things.
Irú nǹkan tó Oyètọ́lá ṣe náà nìyẹn. Oyètọ́lá náà lọ conduct election nígbà tó ti fẹ́ lọ.
Ní time tó fẹ́ gbọ́ lọ.
Òun wá ń sọ ń sìn wípé ṣé òyìn ṣe governor at that time, ṣe bí governor kò dẹ̀ tí tó time tó máa gbéjọba lẹ̀ pé so òun ní local standard láti conduct election.
That is the problem.
Definitely.
So àwọn yẹn dẹ̀ ń bá ọ̀rọ̀ yẹn ń dá wàhálà sílẹ̀ láàrin ara wọn.
Wọ́n lo as instrument.
Instrument. If things are done in a proper way, It will have been a wonderful thing.
Instrument.
Can conduct election kó dẹ̀ wọnú another administration. Ṣé gbọ́, there is going to be, kò sí pé mo dictate fún mi dictate, but now to autonomy today, reason fi fa wàhálà yẹn kò ju pé definitely àwọn náà ná ọgbowó yẹn. Tí opposition bá ń bẹ̀, wọn ò ní gbà fún wọn ká máa ná owó àwọn.
Definitely.
That's why tí wọ́n lọ fi ń ṣẹlẹ̀, but now there is autonomy. Ṣé n gbọ́, whether they like it or not, whether you want it or not, whether you side it or not, ṣé you understand this thing?
Ó ti wà. Ó ti wà ń sìn. Báwọn support.
Whether you pronounce it or not, whether you veto it or not, fún mi léèbó kan sí, ṣé you understand? Autonomy has come to stay. So wọ́n rí i pé kò ní sí awuyewuye dandandandan mọ́mọ́, because ẹgbẹ́ náà ẹ̀ ní authority lórí owó wọn.
Tààrà ló wọ́n mọ̀.
Tààrà tààrà wọn lọ sọ́dọ̀ wọn.
Ó sì ń ṣẹlẹ̀ lọ́sùn náà.
And they will be responsible to answer for it. Tí wọ́n làbá dé, they will answer for the problem. So autonomy ó ṣètú gbogbo nǹkan yìí. Ẹ̀dá APC ló wà bẹ́ẹ̀ ni o, PDP ló wà bẹ́ẹ̀ ni o, ọ̀ tiwa ló wà bẹ́ẹ̀, kò ń ṣe tiwa ló wà bẹ́ẹ̀ ni o. In those days, àwọn local government chairman lábọ́n kò ń ṣe iṣẹ́ àkànṣe tẹ́gbọ́n àwọn máa lọ launch ẹ̀ to the glory of the state. Local government are functioning, they commission projects. Go to Lagos State today, they are still commissioning projects and doing things wonderfully. Are you get what I'm saying?
One commission.
Do we see One commission, local government commission.
One commission náà bí. One
One commission. Sáwọn náà ṣiṣẹ́.
In partnership with the In partnership with the state.
Fi partnership lẹ, my friend. Fi partnership lẹ, o bẹ̀rẹ̀ àbòsí nìyẹn.
No, in partnership with the state.
Partnership with the state.
Partnership.
Do I have to go to partnership? Do I have to go to an unholy alliance?
No, ẹ dúró.
Can you force me? Can you force me to come to partnership?
No, project tẹ bá mọ̀ pé ó ju agbára yín lọ, state lè help yín.
Àwọn ìgbà tí state rí pé project kíní explosion Bódìjà ó jọ gbára wọn lọ, wọ́n bá federal government now. The local government can also appeal to state. That is not a partner, that is asking for help, assistance.
Ẹ ẹ wọ́n so wọ́n ń ṣerú ẹ̀.
So understand, assistance kan lélẹ́yìí yẹn o, usurpation of responsibilities ni pé yóò gbé ìbò ni.
N ta lè pè nìyẹn. No, ọ̀nà wọn
Usurpation ni.
Àmì o.
Kí lẹ pé?
Understand?
Usurpation.
You are impostor ni.
Wọ́n wọ́n já responsibility.
When you become an impostor, when you become an impostor, when you Impostor ni.
Ta ló impose?
Impostor ni.
Impostor ni. When you become an impostor, when you take my responsibility when I'm alive,
Gbaṣẹ́ mi ṣe.
When you relegate me to the background and look at me as if I'm nobody, when you make me to be irresponsible to my functions, you make me to be irresponsible to my function. Oh, they make me irresponsible. I won't take it from you.
At the physical project, are they not there? Ṣé wọ́n ṣì wà? We can see physically.
Which physical?
No, a lè rí now.
I can see wọn.
A lè, we can still see. A lè rí ipe okay, whether ẹ bá mi lo, ẹ bá mi lo, the most important thing ni pé ìjọba wa ń tẹ̀síwájú and àwọn èèyàn dẹ̀ rí dividends of democracy, maybe by way of the infrastructural facility being provided by the joint effort of the state and the local government.
Àwòrí ó sọ̀rọ̀ tán, ó wá wá yín pọ̀.
Wọ́n èso mọ̀, wọ́n èso mọ̀ tó bá ti ń sọ.
Ó sọ̀rọ̀ tó wá yín pọ̀.
Ẹ dákun, kí ló wà níwájú ilé ẹjọ́ báyìí gan lórí ọ̀rọ̀ Ọ̀ṣun?
No, ọ̀rọ̀
Àbí wọ́n ti parí lórí ọ̀rọ̀ local government Ọ̀ṣun ni o?
Ọ̀rọ̀ extension yẹn wà ń bẹ̀ báyìí. Ọ̀rọ̀ extension wà ń bẹ̀ ipe àwọn tí àwọn yes and no alága tí wọ́n gbé lọ pé kán extend the tenure àwọn, ìyẹn wà ń bẹ̀. Then lórí ọ̀rọ̀ ta ló ní council, Ìyẹn náà ó wà ṣe pé Supreme Court ò tí ì sọ nǹkan kan pa ẹ̀. Èyí tí Supreme Court ti sọ ń jò ní ààrórí àrídìí English wọn kàn kọ lọ tó pọ̀, wọn rí lè sọ pé nítorí náà o, party báyìí ni kó lọ gbà. Wọ́n kàn ní the right owner, àmọ́ right owner. So, but mo ṣáà pé extension wà ní court báyìí, lọ́wọ́lọ́wọ́ báyìí, extension wà ní court.
Pending the time tí wọ́n dájọ́, láti ọjọ́ tí ọjọ́ tó yẹ kán lò ń bẹ̀ yẹn ti pé, ó ní gbogbo nǹkan ṣe ń bẹ̀ yẹn ti di legal.
Ẹ lè pè ní legal torí court ò tí ì pè ní legal.
No, you don't get it.
Wọ́n ti gbẹ́jọ́ lọ sí court.
No. No.
Ẹ mọ̀ pé tí ká gbọ́
Èyí tó legal ni pé a dìbò fún gómìnà kó lo ọdún 4. Nígbà tí ọdún 4 yẹn bá pé, láì tí ì sí another àṣẹ from any quarters, èyí tó bá ń ṣe ń bẹ̀ lẹ́yìn ọdún 4 yẹn is illegal.
Ẹ mọ́ gbàgbé pé ẹjọ́
Because mandate ta fún òun lọ́dún 4. Ẹ ní ká má gbàgbé pé ẹjọ́ ti wà ń kọ́.
Àbá ẹ bá rí gómìnà.
Ṣé ilé ẹjọ́ ti dájọ́ ni?
A rí gómìnà tán, ẹ máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Bí ilé ẹjọ́ bá ti dájọ́, ìgbà tí ilé ẹjọ́ bá dájọ́, kódà kó jẹ́ pé wọ́n gba ex parte tí ó sọ pé kán sì wà ń bẹ̀ for now, kò sí nǹkan tó ní kán wà ń bẹ̀ tí ọjọ́ wọn bá ti pé, because we gave them 3 years mandate. That's what we are saying.
Nígbà tẹ mo fún mi ní 3 years mandate, tí mo dẹ̀ sọ pé nǹkan kan ti dàrú, tí mo wá gbẹ́jọ́ lọ court pé ẹ bá mi ṣe extension, èmi expect ẹ̀yin náà kẹ́ lọ sí court, kẹ́ lọ sọ otherwise.
It's not, kì í ṣe pé èèyàn àtẹ̀yàn ń jà báyìí, kì í ṣe pé ẹnìkan àtẹnìkan ń jà báyìí, kì í ṣe láàrin méjèèjì báyìí.
Extension kan ló wà in vogue o.
Ah.
Àwọn tó Ọ̀yọ́ State, wọ́n sanwó gbà tó yẹ kán lò fún wọn, wọ́n dẹ̀ get out.
Àwọn sanwó ń bẹ̀.
Yes, now.
When a governor was impeached in Oyo State, are you listening to me now?
Yeah.
Tí 11 months yẹn, wọ́n béèrè extension another 11 months o.
Wọ́n béèrè, wọ́n fún wọn lówó ni.
Pé o.
Ẹ ọdún 4 wọn no.
Wọ́n sanwó wọn ni.
Síbẹ̀ executive.
Ah.
So local government executive.
Ni kò sí.
It's local government, not executive.
Fún executive, kò sí fún legislators ni. Tí legislator kankan pé kú bí ọ̀tún la tẹ́yìn okùnrin tẹ́yìn bá gbàjọba ẹ̀ lónìí, jọ 2 yẹn náà ni ó kù.
Baba, His Excellency
Ṣùgbọ́n
Executive.
Kábíyèsí wa lónìí nìbàdàn, His Excellency Senator Rasheed Adéwọ̀lú Ládọjà, kábíyèsí o, nígbà wọ́n wà ń jọba, wọ́n obstruct the governance wọn for 11 months.
11 months.
Bẹ́ẹ̀ni.
Nígbà wọ́n dé, wọ́n lọ court, wọ́n béèrè fún 11 months yẹn.
Wọ́n dẹ̀
Kóòtù rí plan wọn pé deputy ẹ̀ náà ló di
Wípé deputy wọn náà ló ń ṣe, pé àwọn náà náà ń ṣe yẹn.
Àwọn náà wọ́n ń ṣe yẹn.
So ṣé a ti rí i nínú ìdájọ́ òfin Nàìjíríà?
Precedent wà.
Yes, thank you. Tó ti jẹ́ pé Wọ́n grant wọn extension mandate tí aráàlú fún wọn.
Wọ́n grant ẹ̀ extension.
Ah, ah, ó wà.
Ẹ sọ fún wa.
Ok, ìgbà tí wọ́n gbẹ́jọ́ Alágúnsóyè Oyinlọ́lá àti Arẹ́gbẹ́ṣọlá lọ sí court, ṣé bẹ́ẹ̀ rí pé wọ́n sọ pé gbogbo period tí Oyinlọ́lá lò wípé wọn 4 years nìkan ni law recognize n ló jẹ́ kí Arẹ́gbẹ́ṣọlá dóde wá lò 4 years ẹ̀ padà.
You don't get it.
Mi get it.
It is not, ó yàtọ̀.
Ok.
Ìgbà tá Arẹ́gbẹ́ṣọlá, àdìbò fún Arẹ́gbẹ́ṣọlá pé kó lo 4 years, àbí?
Kò sí.
Kì í ṣe pé Arẹ́gbẹ́ṣọlá tí ì débẹ̀ tẹ́lẹ̀.
No, kò tí ì débẹ̀ tẹ́.
So kí ló ṣe jọra wọn?
No, what I'm
Kì í ṣe pé ó ti ń ṣe lọ obstructed.
Kò lè bèrè fún extension.
Àgbẹ̀ mandate ẹ̀ fún ni.
Definitely yes.
Mandate ọdún 4 la dẹ̀ fún. Ìgbà tó dẹ̀ bẹ̀rẹ̀ náà ló lo ọdún 4 ẹ̀ pé.
Ẹ máa gbọ́.
So that's not an extension.
Ẹ mọ̀ gbọ́, ṣé ẹ mọ̀ pé n tó ṣẹlẹ̀ yìí, àrírú ẹ̀ rí? Ṣe gẹ́tẹ̀ irú nǹkan tán béèrè fún lọ́sùn yìí pé extension, pé wọ́n disturb ti àwọn, àrírú ẹ̀ rí.
Àrírú ẹ̀rí.
No, tí mò ń sọ ni.
Àlà àrírú ẹ̀rí lọ́yọ̀ State.
Ẹ mo ti gbọ́ yẹn tí mo sọ pé within the local government cycle.
Local government cycle ni.
Ọ̀yọ́ State nǹkan.
Ọ̀yọ́ State is local government cycle.
No, mo rò bóyá ti governor lẹ́yìn sọ.
It is local government cycle. Àwọn alága tí Governor Ṣèyí Mákindé bá ń bẹ̀, the same thing happened. Kí ni kóòtù sọ?
Àwọn náà béèrè
Wọ́n béèrè.
Wọ́n bẹ̀rẹ̀ fún extension. Kóòtù dẹ̀ nìkan lọ san wọn, dá wọn padà. Owó táàbù ẹ̀kọ́ lò yẹn náà nìkan lọ san fún wọn.
Ẹ bóyá nǹkan tó yẹ kọ́sùn gan ṣe nìyẹn bọ́ kó.
This is executive rascality.
Bọ́ kí ní ṣe pé kílálẹ̀ ló sọ̀rọ̀ yẹn nígbà yẹn, court, ẹ jẹ́ kí court ṣe pronouncement.
You don't get it. You don't get it. You still don't get it. Tí court fi máa ṣe pronouncement, they need to vacate that seat because Yes, now they need to vacate that seat because Gbogbo nǹkan sáyẹ̀nsì, that is illegality.
Ok, báwọn ti bí ṣe vacate. Báwọn ti bí náà vacate. No, I understand what you are saying. Okay, in terms science.
Ẹ má gbàgbé pé ẹ má gbàgbé pé governmental rascality
Ah.
Ó wà o.
and illegality, and that is where we are saying the other time that sometimes power sometimes is greater than legality. When you have power, it's greater than legality.
Legal,
So ibi tí power wà nísìnyí, ṣé ń gbọ́, ó ń twist, ó dẹ̀ play upon the intelligence of the people, ó dẹ̀ support illegality, because tí o bá support illegality, the court must have pronounced them expunge ni màá pè é.
Láti ẹjọ́ yìí.
Láti ẹjọ́ yìí. So illegality ni.
So pé Ìṣòro Nàìjíríà lónìí,
Tàbá tó ń kó.
Ọwọ́ judiciary lọ.
So èyí tó wà lọ́wọ́ judiciary ló pọ̀ jù.
Of course, yes.
Because tí wàhálà bá ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, What will be the excuse?
Ó ṣẹlẹ̀.
Àwọn judiciary wa tó fi di pé ọlọ́pàá ló ń sọ local government. Ta lọ́lọ́pàá yẹn ń sọ? Ọlọ́pàá yẹn ń sọ ọlọ́pàá ń protect legality ni or what? Tọ́lọ́pàá fi sọ local government.
Àbí legality ni.
Àbọ̀lọ́pàá fẹ́ maintain peace and order.
Nígbà wọn
Ẹ̀yà kan ti kú lórí ọ̀rọ̀ yìí náà.
Ah, èèyàn kankan.
Ẹjọ́ òde àní local government chairman.
Ẹ náà ní Kìrẹ́ńbí.
Ní Kìrẹ́ńbí, ó ti kú lórí ọ̀rọ̀ yìí náà. Why can't we just face the reality? Ọ̀rọ̀ tí ò lé adé complicated torí pa afẹ́ fi síbì kan.
Ẹ ṣe rí problem tá a ní Ṣe rí problem tá a ní Nàìjíríà lẹ́sọ̀ yẹn, power.
Very obvious.
Ṣe pé lọ́yọ̀ State náà, there was a riot ní 2019, 2020 náà ní local government tẹ́nìkan fi kú l'Ógbómọ̀ṣọ́, ṣe rántí?
Yes now.
So irú ẹ̀ ó ọ̀ǹtí tá a bá tó ready láti ṣe tó yẹ kàn jù mí lẹ́nu lọ ni láti sọ pé bóyá judiciary gan ló ń promote illegality, yóò jù mí lẹ́nu lọ ni.
Kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀.
Ó yẹ ká gbé fún Governor Adeleke gan.
For the peace, àbí?
Yeah.
Good.
Ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń advice wọn.
For the peace.
The known and unknown, the seen and unseen, wọ́n guide wọn well. Because ó dàbí pé
Wọ́n ti sọ náà, wọ́n ní gbogbo tó ń ṣẹlẹ̀ yìí pé ẹ̀mí èèyàn ló matter sáwọn jù, gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, so wọ́n rí yẹn
Ìwọ́n wo tọ̀yọ́ State wọ́n yẹn bó ti wà so rascally, so muddied up.
Àná pààyàn l'Ógbómọ̀ṣọ́, wọ́n pààyàn l'Ógbómọ̀ṣọ́.
Ó burú gan náà. At the end of the day, àwọn èèyàn sàṣàlà fẹ́mi wọn ni torí àwọn tó wà ń jọba ló gba gbogbo agbára.
Ìrántí dáadáa náà. Ní Sùúrùlérè.
Ṣe understand nísìn? Wọ́n sàṣàlà fẹ́mi wọn ni.
Wọ́n ṣàṣàlà fẹ́mi wọn ni.
Wọ́n lọ ń fight láti ta. Ṣe understand tí mo sọ?
Ṣé ní Ọ̀yọ́ àbí
Lọ́yọ̀ State.
Lọ́yọ̀ State.
Wọ́n sàṣàlà ni.
Àwọn lọ wọ́n Yes.
Àwọn ọmọ bá ti ń já gbolẹ̀kùn tó ń ṣe gbogbo ẹ̀.
Àwọn ẹni náà ti lọ kóòtù.
So we we see a high level of
Wọ́n ti lọ kóòtù.
Àwọn wo?
rascality.
Opinion àwọn PDP kìíní náà ti lọ
Máa gbọ́, a rí high level of rascality and impunity displayed openly. You understand? Without any check, nothing, kò sí check, checkmate. It's free for all ni. You understand?
Sọ díjà.
But people now took to their heels and start fighting from outside. At the end of the day, the dividends of democracy, good governance was not achieved, but those people get paid for their services to the detriment of the services to a country.
Ṣẹ́rí tí wọ́n bá
It's power. Power corrupts power. Absolute power corrupts.
Absolutely.
Ní tí wọ́n bá ti ṣe lọ́sùn ni pé wọ́n bá ti fi wọ́n sílẹ̀, wọ́n bá ti parí term wọn.
Àmọ́ parí term they could have gone.
October wọn bá ti kúrò, wọ́n bá selection míì sí.
Síbẹ̀ náà
Wọ́n fi wọ́n lẹ̀ o, wọ́n fi wọ́n lẹ̀ o. Ìbò tá a dì fún wọn, tọ́ba la àdìbò náà ni, àti yes or no àti gbogbo ẹ̀.
Àdìbò bẹ́ẹ̀ ni.
Àti yes or no àti gbogbo ẹ̀, ìbò tá a dì fún wọn, 3 years mandate náà ní.
Ó ti tán ní October.
Ó ní.
Ó ti tán lọ.
Wọ́n ní àṣẹ láti padà bẹ́ẹ̀ outside that 3 years.
Outside the 3 months.
So tí wọ́n bá fẹ́ gba nǹkan míì, they should go to court and claim it.
Ẹ̀bọ̀ wọn wá ní sí lórí seat yẹn mọ́.
They shouldn't be on that seat again once your terms have lapsed.
Ṣe tí mo rí tí
Ẹmọ tó burú bẹ́ẹ̀, àpò àsùnwọ̀n wọn ló dà ń pa ń sanwó Ọ̀ṣun gan sí.
Àkọ́kọ́.
Tí wọ́n bá sanwó síbẹ̀, bóò ni wọ́n ti mọ̀ wà ń bẹ̀?
Ẹja òwe ṣe tí àkọ́kọ́.
Wọ́n rówó lò.
Agbára wà gan o.
Ah, ah, ibi tí mò ń lọ gan ni pásítọ̀ sọ yẹn.
Agbára wà.
Ajá wọn lẹ́ni lẹ́yìn o.
Ẹ àwọn náà anyway.
Wọ́n lẹ́ni lẹ́yìn náà.
Ẹ̀rí àwọn náà ní ẹ máa gbọ́, Every politics is local.
Ó ní now.
Àwọn náà ní ẹni lẹ́yìn lọ, ṣùgbọ́n gómìnà kan believe peace, gómìnà believe in peace ni o.
Ta ló lẹ́ni lẹ́yìn lọ́sùn?
Wọn ò lẹ́ni lẹ́yìn.
Bàbá tó àpẹ ní Wike ni.
Gómìnà lẹ́ni lẹ́yìn.
Ṣé wọ́n bá Wike ṣe rú ẹ ni?
Náà ìwé kò sí tí Wike ó ṣe tí ó bá ti lágbára lòkè.
Bàbá àwọn ń lo kinní ọlọ́dọ̀ ọ̀dọ́ wa peace.
Kò Kò sí tẹ́nìkan kan ó ṣe tí ó bá lágbára òkè.
Ságbára òkè náà fi ń yàn wá.
Ságbára àṣàlẹ̀ ni.
Wọ́n fi ń yan Ọ̀ṣun jẹ.
Ságbára àṣàlẹ̀ ni. Yes na, kò ságbára.
Agbára òkè ní
Agbára òkè ní na.
Kò ságbára òkè ní Ọ̀yọ́ State nígbà tí wọ́n lé wọn dànù o.
Agbára òkè wà.
Kò sí nígbà tí
Àṣírí agbára òkè kan lọ́sẹ̀sẹ̀ tún.
Ní first term.
Sáàṣírí agbára òkè kan lọ́sẹ̀sẹ̀ tún.
First term mọ̀ mò ń sọ. Second term agbára òkè wà ń bẹ̀.
No, Buhari ló wà Irọ́, Buhari ló wà bẹ́ẹ̀ ńgbà tẹ̀ ń sọ.
Ẹ agbára òkè PDP ló wà lọ́yọ̀ State báyìí náà.
Àní Buhari ló ẹ bọ̀, Buhari ló wà bẹ́ẹ̀ ńgbà
Kí ni ìtumọ̀ yẹn?
Buhari ẹ ó yẹ kó ti yé, Buhari ló wà mí gbà.
Buhari ló wà
Kò yé mi o.
Buhari ò lágbára.
Kò ní kíni.
Kò ló.
Ẹ tó jẹ́ pé military, he was once a military administrator, disciplined.
Ó gán sọ fúnra rẹ̀, ó ní ó lọ ń wish kó o sì young nígbà tó ń dà rẹ̀.
Nǹkan ti dàrú.
Nígbà tó young náà, ẹnìkan ló ń gbaṣẹ́ wọn ṣe náà.
Wọ́n ti ń yọ̀rọ̀ ńgbà yẹn náà.
Ẹ má jẹ́ ká sọ kínní o. Nígbà tó young, ẹnìkan ló ń gbaṣẹ́ wọn ṣe náà. Ìdí àgbọn ló ń gbaṣẹ́ wọn ṣe gbà yẹn náà.
Ẹ wá tiẹ̀ rí gbà yẹn tó wá dà ṣe rí nìsín, kò tiẹ̀ bàbá gan ò mọ nǹkan mọ́ gbogbo iṣẹ́ gẹ̀tẹ̀.
Kí ni?
Ẹ wo nǹkan tí.
Wọ́n mọ̀ ẹni tó wà ní Ọ̀yọ́ State ó ní will power ni.
Bàbá tí ì sọ. Ó ní which president?
Ó dẹ̀ láwọn tó Tó ṣe ìgbà tán fọ́ mọ́tò mi tán kàdá àbò tán ṣe gbogbo ẹ̀ tán ló ṣe nǹkan kan, agbára níjọ.
Ẹ ti gbàgbé ni.
Ẹ, agbára nìyẹn.
Wọ́n fẹ́ sàmì ládàmọ́ kìnìún bẹ́ẹ̀ wọ́n jọ bọ̀ ṣé bẹ́ẹ̀ nìkan ló lówó tó bá kan.
Power ni.
What are you talking?
Agbára ni o.
Power.
Let's forget about this nonsense tá kan sọ. Call a spade a spade.
Ẹ bọ̀, power lẹ sọ.
How can you use power so arrogantly, so wickedly? So power corrupts power, absolute power. Power ó Override gbogbo legality in Nigeria.
Bàbá, Ibi tágbára bá wà, ẹ lọ fi constitution pamọ́.
That's what happens. Ẹ sọ mi pé barbarism nìyẹn.
No, àwa ti sọ Àwa ṣàlàyé nǹkan kan fún mi pé n tí ní ṣe pẹ̀lú ọ̀rọ̀
That's barbarism. Ẹ máa lè máa lágbára láti máa suppress èèyàn, láti suppress legality, láti suppress a rule of law, láti suppress constitution, láti suppress ability to protect life and properties.
Àwa sọ fún pé nǹkan tó ní ṣe
What are you talking about?
Ideal society ní gbogbo ìbò tẹ́ fún.
Agbára tí ọ̀jà mọ tí kóòtù ń sọ gan.
Tí ọjà mọ tí
Wọ́n dájọ́ àmẹ́jọ́ èèyàn méjì kẹjọ lọ kóòtù.
Executive control the court.
Àwọn méjèèjì náà jàre.
Executive control court.
No, normally èèyàn ò lè
Àmì èjì wọ́n jàre nígbà wọn lẹ́yìn lẹ́ níwèé lẹ̀ ẹlẹ́ tẹ́tù wọ́n lẹ́mi mọ́ta lẹ̀ èmi náà ẹ̀ tẹ̀tù ẹ̀jọ̀ táà ní nara wa kú.
Ah, wọ́n sá ti dájọ́, but ẹjọ́ yẹn ó ti wọ́n sá ṣèjọba lọ lọ́sùn sí ṣá anyhow, but pẹ̀lú nǹkan tẹ́ sọ, mo agree.
When you abrogate power, when you abrogate power unnecessary to yourself, ṣẹ́gbọ́n, and you know the right thing to do and you cover it up, you are not just. Ọmọ tó tọ́ tó ṣe mo torí agbára, and you feel you can use that power arbitrarily. Ẹnìkan wà tó yóò jẹjọ́ fúnjọ́ kan.
I love that.
Ẹnìkan wà tó yóò jẹjọ́ fúnjọ́ kan. Posterity will judge.
I love that.
Ẹnìkan
I cannot use power to torment people.
Ẹ dúró, ẹnìkan àbí posterity?
Ẹnìkan náà wà tí ó jẹjọ́ ńjọ́ kan.
Àwọn méjì ni, ọ̀tọ̀ ní posterity, ọ̀tọ̀ lẹ́nìkan tá àjẹ́ jẹ́bọ́ fún jẹ́jọ́ fún Méjèèjì ni.
Gbogbo èèyàn ló sì gbà.
Ẹ wá jẹ́jọ́ ńjọ́ kan o.
Ok, mo ti gbọ́.
Ah, ẹ wá dabaru ẹ dabaru Ọ̀ṣun, ẹ dabaru kíní, ẹ dabaru gbogbo ẹ.
Èmi ti gbọ́, mo gbọ́ tí. Wọ́n ìdabarú Ọ̀ṣun o, Ọ̀ṣun sì ń lọ o.
Ẹ ṣe nǹkan ṣe tó wù.
Àwọn èèyàn dẹ̀ ń gbádùn local government bẹ́ẹ̀.
Ẹ Ọ̀ṣun sì ẹ bá fẹ́ gbàwé, wọ́n fún yàn wò ìgbà tí mo fẹ́ ṣe local government.
Ta ló sàn ní access owó báyìí, owó local government tí wọ́n ti ń ná àbí wọn ò tí ì fọwọ́ kan náà?
Ṣe pé inú ọ̀rọ̀ tí mo sọ, mo gbọ́ wípé ecological fund, èmi ò ní, mo gbọ́ pé wọ́n ná ọ̀dọ̀ àwọn kinní ló sì ń dé sí.
Ọ̀dọ̀ àwọn wo?
Ẹ̀yin náà lè lálágbára wà sọ, ọ̀dọ̀ àwọn alágbára ló ń dé sí.
Àwọn wo lálágbára?
Ẹ bá sọ, ẹ sọ̀rọ̀ pé alágbára lẹ́ẹ̀kan, ẹni power kọ̀rọ̀ English lẹ́bi sọ, ẹ bá sọ Yorùbá sí kò lè.
Ọ̀dọ̀ àwọn APC ló fẹ́ sọ.
Ọ̀dọ̀ APC.
Ọ̀dọ̀ Sí kí ni àbòsí ẹ̀ pọ̀ jọ.
Àbòsí ẹ̀ pọ̀.
Àbòsí ẹ̀ pọ̀ gan.
Àbòsáyé àbòsáyé.
Alábòsíà.
Àtàwọn APC ló ń dé sí.
Èmi rò pé tí problem local government ó bá parí pátápátá, tá a bá ní wọn lọ agbára òkè, àwọn ti sàlẹ̀ yìí náà ń ṣe agbára lò ó.
Àwọn ọgbọ́n ni mo sọ lẹ́ẹ̀kan.
Àwọn Gómìnà yìí náà ń ṣe agbára lò ó.
Jurisdiction kálukú. What are you talking about?
Gba agbára wọn ń kára wọn ni o.
Ah.
Agbára ń kọlura ni.
Like what you said earlier pé kí ló dé tí Governor Adeleke náà òkùnkùn fi wọ́n lẹ̀, ṣé ẹ mọ̀ pé agbára tẹ̀ náà ní lórí wọn ní ẹ ṣe lé wọn kúrò láì tí ì parí tenure wọn.
Ó ní náà.
Nígbà yẹn.
Whether kangaroo or no kangaroo.
Wọ́n dúró lórí nǹkan kan o, pásítọ̀, wọ́n dúró, wọ́n dédé lé wọn o.
Wọ́n declare.
Àní IPAC gbé wọn lọ kóòtù ńgbà yẹn, àwọn inú pátì gan mọ̀dàrú wà tí wọ́n ní.
Sori ọ̀rọ̀ IPAC, you know I been a PRO of IPAC before.
Yes.
Two time PRO of IPAC. Wo.
Ó ibẹ̀ yẹn lóyún.
Jẹ́ ká.
Nígbà tí gbogbo yín sì ṣe báyìí, ṣe èmi náà ní ṣe báyìí.
Ẹ bá tó ṣe ẹ bà mí lọ́wọ́, ẹ bà mí.
Kẹ́mọ̀ yìí lọ́wọ́.
Sáà tó jẹ́ pé wò ó, jẹ́ ká filẹ̀, jẹ́ ká àwọn kan wà tá jẹ́ pé we stand on the truth and we are fervent standing on the truth. Káwọn tó jẹ́ pé they don't abide by the truth, they abide by what they want to eat.
No. Bàbá.
Àwọn náà àbí ṣé ká dálẹ̀ ká tún ṣàbí?
Ẹ jẹ́ ká dálẹ̀ ká tó sábà.
Ẹ má dálẹ̀.
Ẹ jẹ́ dálẹ̀.
Ẹ fà IPAC lẹ̀, ẹ má dálẹ̀.
Ká bẹ̀rẹ̀ sí sọ ogun ẹ̀.
Ẹ fà IPAC lẹ̀, ẹ fà IPAC lẹ̀ o.
Ibi tí sẹ́jì bá wà náà ni ṣe ibi tí ṣúgà bá wà lè ra ó lọ.
Ẹ ṣe, ẹ fà IPAC lẹ̀ for now. Ẹ ṣe ọ̀rọ̀ IPAC ń padà bọ́ àkókò kàròyìn o.
Ẹ ẹ ó pọ̀ gan báyìí.
Kò sí nílẹ̀ báyìí, kò sí nílẹ̀, kò sí àsìkò bo ní.
Lẹ́bàá ni wọ́n máa ń yọjú bí NLC ní May.
What do you mean?
No.
NLC máa yọjú o.
Ní May, May la máa ń gbúrò wọn. May.